Authority changes people truly.
Nípa ìpè ọ̀run.
By the call of heaven.
Àṣẹ yóò ṣiṣẹ́ fún ẹ láàárọ̀.
Authority will work for you this morning in Jesus' name.
Gbogbo àwọn colleagues ẹ̀ tó ń jẹ́ Igbo.
All his colleagues that are the same Igbo people together.
Wọ́n náà ò gbàgbọ́.
He said they didn't believe.
Wọ́n ní ẹnìkan sọ fún wọn pé láì wẹgbẹ́.
He said somebody told him that that without entering any You have told him to come
Ta ló wá wẹgbẹ́ tó jẹ́ ẹgbẹ́? Tó ayé yẹn lè dá láì jọ ẹgbẹ́.
A man can have a good life without entering a particular club because of the property he bought.
Torí property tó rà. Wọ́n á bẹ̀rẹ̀ sí máa kọ́ ṣọ́ọ̀bù yẹn láìpẹ́.
They will start building the shop very soon.
Wọ́n á dẹ̀ yọ 100 shops.
And they are going to build 100 shops there.
Open place.
Open place.
Wọ́n gbàgbọ́.
They don't believe.
Àwọn tó wà ní ẹgbẹ́ gbowó lọ.
The people that are in the club, The man did not agree with them.
Bàbá ò gbà. Olóore kan ṣoṣo tí ó rí nǹkan kan
The single benefactor that you will think something about you.
Ó máa jáde wá fún wa.
Come to you this morning in Jesus' name.
Ibi mo fẹ́ ká pray.
This is where I want us to pray.
Lóru ní ẹlẹ́ni ṣoṣo.
At night at 11 so
Mo minister lórí affliction.
I ministered on ìpọ́njú, affliction.
Mo tún wá rò pé máa tẹ̀síwájú pẹ̀lú
So I also thought that I'm going to continue.
Olúwa ní no.
The Lord said no.
Olúwa ní tí kò lọ sọ fún wa.
The Lord said, you must go and tell them.
Ọfà lọ́wọ́ alágbára.
Go and tell them about arrows. Arrows in the hand of the mighty.
Jẹ́ kó yé wọn ohun tí wọ́n ń pè ní ọfà.
And let them understand what is called arrow.
Psalm 127 verse 4.
Psalm 127, verse 4. Psalm 127, verse 4.
Bí ọfà ti rí ní ọwọ́ alágbára.
God bless you. Bí ọfà ti rí lọ́wọ́ alágbára.
Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ìgbà
Ẹ fún microphone tó dáhùn tó wà pẹ̀lú wa lórí media. Yes.
Bí ọfà ti rí lọ́wọ́ àwọn alágbára.
Bí ọfà ti rí lọ́wọ́ alágbára.
Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ìgbà èwe rẹ̀.
Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ìgbà èwe rẹ̀. Amen.
Amen.
Ọfà lọ́wọ́ alágbára.
Arrows in the hands of the mighty.
Ọfà kò ṣeé má ní.
Arrows is something that you must have.
Ọfà kò ṣeé má ní.
Arrow is something that you must have.
Ọfà ìgbẹ́kẹ̀lé àwọn jagunjagun.
Arrow is the assurance and the resting of the faith of the mighty one.
Ọfà.
Arrow
Agbára àwọn akọni.
is the power of the champions.
Ọfà.
Arrows.
Kí là ń pè ní ọfà?
What do we call arrows?
Ọfà ní irinṣẹ́
Arrow is the instrument
tí máa ń fẹnu kan ẹ̀jẹ̀
that uses mouth to touch blood with pain.
pẹ̀lú oró. Ọfà
Arrows
ó ní tí a nà sí
is what is being stretched to someone that can take his life.
tó lè mú okùn ẹ̀mí ẹ̀. Ọfà ní tí àwọn akọni gbójúlé ní ojú ìjà.
Arrow is what the giants and the champions believe in the place of battlefront.
Bí ọfà ọba wa ṣiṣẹ́
If arrow will work truly
àti bí ó ṣe ṣe iṣẹ́ mọ́,
and how it's going to work to the extent which it's going to work,
ó dá lórí ẹni tó ta ọfà náà.
it depends on the person that shot the arrow.
Ó dá lórí okun ẹni tó ta.
It depends on the strength and the might of the person that shot the arrow.
Ó dá lórí okun ẹni tó ta ọfà.
It depends on the strength of the person that shot the arrow.
Ọfà tí a jẹ́
The arrows of the witches
ó lè kò lè lágbára tó ọfà èmèrè.
is not as powerful as the arrow of the marine spirit.
Ọfà èmèrè kò lè lágbára tó ọfà ògbóni alábẹ́dé.
The arrow of the marine spirit is not as powerful up to the arrow of the occultic people.
Ọfà ní ìpele àti òdùn.
The arrows has levels and chapters.
Ọfà tí àwọn yẹn bá tó wá ta kò ní agbára tó ọfà tí ìpìlẹ̀ ta.
Arrows that people shot is not as powerful as the arrow that the foundation shows.
Olinga boskanda. Mo pa á ní àṣẹ.
I speak it forward with authority.
Ọfà tí wọ́n ní kó mú ẹ̀mí ẹ̀ wá.
The arrows have been shot to take your life.
Iná kò sọ̀rọ̀.
Consume it in Jesus' name.
Ẹ bàbá
Say,
ẹ fi ẹ̀jẹ̀ gbé ọfà jáde lára.
Use your blood to take off the arrows in my body in the name of Jesus. Father, use your blood to take out arrows in my body in Jesus' name.
Ẹ fi ẹ̀jẹ̀ gbé ọfà jáde.
Use your In the hands of the mighty.
Ohun tí alágbára fẹ̀yìntì
Is what the mighty rest upon.
tí ìjà fi dùn.
That makes him stand up in the battlefront.
Ohun tí alágbára gbójúlé tí fi ń wá ẹni ìjà.
What a mighty man believes in. That makes him to lose for someone who wants to fight.
Ohun tí alágbára gbẹ̀mí náà tó fi lè dojúkọ ènìyàn.
What the mighty one rests his mind upon. That makes him to face somebody fiercely.
Ohun tí alágbára fẹ̀yìntì tó fi lè gbé ogun dìde fún ọ̀tá.
What a mighty man rests upon. That makes him to raise up battle against the enemy.
Ọfà lọ́wọ́ alágbára.
Arrows in the hands of the mighty.
Oró ọfà
The agony of an arrow
ó dá lórí òkun ẹni tó tí ọfà yẹn tọwọ́ ẹ̀ jáde.
depends on the strength of the person that shot the arrow.
Oh, God bless you. Máa fi àwọn àṣírí kan wọn.
I will show you some mystery this morning.
Second King chapter 13 verse 17.
Second Kings chapter 13, verse 17. Second Kings 13, 17.
Second King. Second King
Second Kings 13, 17.
13 verse 17.
Ó sì wí pé.
Ó sì wí pé.
Ó sì wí pé.
Ó wí pé.
Sí fèrèsé ìlà oòrùn.
Sí fèrèsé ìlà oòrùn.
Ó sì sí i.
Ẹ padà sí verse 14.
Èlíṣà sì ṣe àìsàn.
Èlíṣà ṣàìsàn
Nínú èyí tí kò ní
nínú èyí tí kò ní lè yé torí ogbó ti dé.
kò ní yè. Jóáṣì ọba Ísírẹ́lì sì sọ̀kalẹ̀ tọ̀ ọ́ wá.
Jóáṣì ọba Ísírẹ́lì sọ̀kalẹ̀ tọ̀ wá.
Ó sì sọkún sí i ní ojú.
Ó sọkún sí lójú.
Ó sì wí pé.
Ó wí pé.
Bàbá mi.
Bàbá mi.
Bàbá mi.
Bàbá mi.
Kẹ̀kẹ́ Ísírẹ́lì.
Kẹ̀kẹ́ Ísírẹ́lì.
Àti àwọn ẹlẹ́ṣin rẹ̀.
Àti àwọn ẹlẹ́ṣin ogun ẹ̀.
Èlíṣà sì wí fún un pé.
Èlíṣà wí fún pé.
Mú ọrùn pẹ̀lú ọfà.
Mú ọrùn pẹ̀lú ọfà.
Ó sì mú ọrùn àti ọfà.
Ó mú ọrùn àti ọfà.
Ó sì wí fún ọba Ísírẹ́lì pé.
Ó wí fún ọba Ísírẹ́lì pé.
Fi ọwọ́ rẹ lé ọrùn náà.
Fi ọwọ́ rẹ lé. Fi lé ọrùn náà.
Ó sì fi ọwọ́ rẹ̀ lé.
Ó fi ọwọ́ rẹ̀ lé.
Èlíṣà sì fi ọwọ́ tirẹ̀ lé ọwọ́ ọba.
Ètò jẹ́ kí Èlíṣà gbé ọwọ́ ẹ̀ lé.
What made Elijah to put his hand on it?
Èlíṣà mọ̀ wípé ìṣiṣẹ́ ọfà ó dá lórí ọwọ́ ẹni tó ti jáde.
Elijah knows that the workings of arrow depends on the strength of the person that it is shot.
Ọfà máa jáde lọ́wọ́ ọ̀lẹ.
And arrows can come out from a hand of a lazy man.
Àwọn yẹn ò lè pa ẹkú.
They cannot kill anything, not even a rat.
Ọfà máa jáde lọ́wọ́ ọ̀lẹ.
Arrows can be shot from the hand of a lazy man.
Àwọn yẹn ò lè mú kankan wá.
They cannot bring anything forth.
Ṣùgbọ́n ọfà tó bá tọwọ́ alágbára jáde, a máa mú òmìnira balẹ̀.
The arrow that comes out from the hand of the mighty, he brings down the giant.
Ọfà tó jáde lọ́wọ́ Dáfídì, olómú Gòláyátì balẹ̀.
The arrow that comes out from David brought down Goliath.
Liposkadabarubia ní àárọ̀ yìí, alágbára yìí ẹ yóò ṣòfò nípa.
This morning, your mighty man will fall at the use of your arrow in Jesus' name.
Bẹ́ẹ̀ bàbá mi,
Say, my Father,
ẹ̀rọ ọ̀fà jáde
send forth arrows
láti já mi bá lọ́wọ́ alágbára tó jù mí lọ.
to take me up from the mighty man that is bigger than me.
Oya.
In the name of Jesus. My Father, send out arrow to take me out of the mighty one that is bigger than me.
Aha.
In the name of Jesus.
Yes. Riposkanda roboska. Mesonda lebo roboska. Yes. Olúwa.
In Jesus' name we are praying.
Ìlẹ́sà fi ọwọ́ ẹ lọ.
Elisha put his hand on him.
Ó sì wí pé.
Ọkọ ọfà tẹ ọgbà okun.
The arrows receive strength.
Ọfà gba agbára.
The arrows receive power.
Ho. Bí ọfà
He said, the arrow in the hand of the mighty.
lọ́wọ́ alágbára. Bẹ́ẹ̀ ni ọmọ ìgbà ìwé.
So as the children of their youth.
Ìbùkún ní fún ọkùnrin náà tí àpò ẹ̀ kún fún wọn.
Blessed is the man that his hand quiver is full of them.
God bless you. Tí àpò ẹ̀ kún fún wọn.
That his quiver is full of them.
Linda Soka. Kí ló dé tó ń rìn yẹn tí ò lágbára?
Why are you walking as someone who is powerless?
Kí ló dé tó jẹ́ Kìrìsìtẹ́nì
Why you are as a Christian?
tó ní ohun ìjà?
You don't have the weapons of warfare.
Kí ló dé tí ọ̀tá ń tẹ̀ ọ́ lójúmọ́lẹ̀?
Why is the enemy pressing your face to the ground?
Kí ló dé tí ó mú ẹ ń sìn?
Why are they making you to be a servant?
Kí ló dé tó ó farahàn bí ọmọ ogun òun ìjà?
You show forth as a warrior person, but you don't have instrument of battle.
Ọfà lọ́wọ́ alágbára.
Arrows in the hand of the mighty.
Yà ṣàfọwọ́ ẹ lé.
Elisha placed his hand on him.
Ọfà di ọkùnrin.
The arrow became A mighty man.
Ọfà di oró.
The arrow becomes something of agony and pain.
Ọfà di ìjà.
The arrow becomes something of battle.
Ọfà di ìgbẹ́kẹ̀lé.
The arrow becomes something to rest mind upon.
Ẹ ò lè mọ iye ọfà
You can't know the worth of an arrow unless you meet the person that use it.
àfi tẹ́ bá pàdé àwọn tó lò ó. Fúlàní kiri nínú gbọ́
A Fulani man does not walk in the forest without having an arrow with him.
láì ní ọfà. Ọfà ó jẹ́ asà, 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 asà.
Arrows is something that you use. It is an instrument. It is
Asà túmọ̀ sí ohun tó lágbára.
something that is very powerful.
Ọfà lọ́wọ́ alágbára.
Arrows in the hand of the mighty.
Ẹ ò ní mọ̀ díẹ̀.
You know the reason why there's a mystery in the scripture.
Àṣírí kan bẹ́ẹ̀ nu Bíbélì. Mo wá ní àárọ̀ yìí láti sọ yín di ọkùnrin.
I came this morning to make you a man.
Mo fẹ́ rìn lọ sínú ayé.
I want to send you to the world so that you can go and face what is facing you.
Kẹ́ ẹ lọ dojúkọ tó dojúkọ yín. Kí ẹ lè borí tó dojúkọ yín.
So that you can overcome what is facing you.
Enough is enough.
You know, ó tó báyìí, ó tó gẹ́.
Kẹ́nìkan tó máa fi ọ jẹun.
That somebody should be using you to eat.
Ó tó gẹ́.
This is enough.
Kẹ́nìkan wọ́n sọ ẹ lọ́ra irọ́ ni.
Somebody say, go and buy this, go and buy that. It's all lies.
Nígbà tó o ní ọfà, ṣùgbọ́n ò mọ lílo ẹ̀.
When you have the arrows, you don't know the use of it.
Wọ́n á rí bẹ́ẹ̀ ò lè mọ lílo ẹ̀.
I don't know that you can't know the use of it unless I put my hands on your hand so that you can use it well.
Àfi tí n bá gbé ọwọ́ lé ọwọ́ yìí kẹ́ ẹ lè rí lò. Torí Èlíṣà gbé ọwọ́ lé ọba.
Because Elisha placed his hand on the king.
Ní ọfà tó di owó
That's when the arrow becomes something of agony and pain.
Oh my God.
Dear Lord.
Tá a bá rí ọwọ́ ọfà lára ẹnikẹ́ni bí.
If you see any agony of arrow in the hand of the body of anybody here, by the call of heaven, the blood of Jesus push it out in Jesus' name.
Nípa ìpè ọlọ́, ẹ̀jẹ̀ Jésù ti jáde. Mi ara, mo pàṣẹ, ọfà rẹ̀ kò jáde.
Shake your body. I speak forward with authority. All the arrows in your body should go out in Jesus' name.
Lipostana. Ìsìnkúlìfà. Éfésù orí kẹfà láti ẹsẹ̀ 11.
In Ephesus, in chapter 6, from 11.
Yes.
Ephesians chapter 6, verse 11.
Yes.
Ephesians 6:11.
Ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀.
Padà sí verse 10.
Lákòótán ará mi, ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀.
Lákòótá ara mi, ẹ jẹ́ alágbára nínú Olúwa àti ní agbára ipá dòdòdò àti agbára ipá ẹ̀.
Ẹ gbé gbogbo.
And the power of his might.
Kí ni ipá ẹ̀?
What is his might?
Ó ní àpò
It is a quiver that we put arrows into.
tá a kó ọfà sí. Agbára ipá ẹ̀.
The power of his might is the quiver that you have arrows of pain inside.
Àpò tí ọ̀rọ̀ wà. Àpò tí ọ̀rọ̀ bẹ̀rẹ̀.
The quiver that you have arrows of pain inside.
Oh my God,
Dear Lord,
ah, ó gùn mí.
it's tearing me up.
My God.
Dear Lord Jesus,
Ẹ jẹ́ alágbára nínú ipá ẹ̀.
be strong in the Lord and in the power of his might.
Àpò
The quiver
tí oró tó kún fún oró.
that is full of arrows of pain.
Ah, tó ń wá ọ̀tá tí yóò gbé jẹ.
Is looking for the enemies to swallow.
Ẹni tó lálàrí lánàá.
The person that you've had dreamed of yesterday night.
Oró ọfà máa para lọ.
The arrows of the pain, the Lord will kill it this morning in Jesus' name.
Àti alágbára nínú ipá rẹ̀.
The power of his might.
Ẹ jẹ́ alágbára nínú Olúwa.
Be strong in the Lord and in the power of his might.
Àti alágbára nínú ipá rẹ̀. Jésù Kristi
Jesus Christ
ó ṣèlérí kankan fún wa.
promised us something.
Luke chapter 10 verse 19.
Luke chapter 10 verse 19. Luke chapter 10 verse 19.
Yes.
Luke chapter 10 verse 19.
Oh my God. Yes. Luke 10. Kíyèsí. Èmi fún yín ní àṣẹ láti tẹ ejò àti àkekèé àti yes àti àkekèé mọ́lẹ̀ àti lórí gbogbo agbára.
Láti tẹ ejò àkekèé mọ́lẹ̀. Àti àkekèé mọ́lẹ̀. Àti lórí gbogbo agbára ọ̀tá.
Bá a bá rí agbára kan tó dìde sí ọ.
If you see any power standing against you, if you see any power standing against your work, if you see any power standing against your tomorrow, by the call of heaven, if you can say five amen, with fire like thunder, let the
Bí a bá rí agbára tó dìde sí ọ. Bí a bá rí agbára tó dìde sí ọ. Nípa ìpè Ọlọ́run tó bá rí àmì márùn sẹ́ pẹ̀lú iná mẹ́ta, ọfà jẹ́ lára.
Alágbára.
Arrows in the hand of the mighty.
Láìsí gbẹ́kẹ̀lé agbára,
Without the resting of power,
kò sí ìṣẹ́gun àwọn àyànfẹ́.
there is no victory of the believers.
Àwọn ọmọ mi tí mo ní ra property yẹn.
My children, I said that they bought the property.
Ìyàwó ẹ̀ sọ̀rọ̀ kó orí mi dìde.
The woman said something, my head shot up.
Mo gbọ́n orí mi dìde
I shook my head where I was sitting down.
Ó ní jọ́tọ̀ òun gbé mọ́tò ní sọ.
He said he took the car to the shop.
Nígbà tí àwọn agbègbè mọ̀ pé ìwé lé ti dọ́wọ́ àwọn náà.
When the environment knew that the property, the document is in their hand now.
Ó ní ọkùnrin yẹn, ó ní alágbára ní agbègbè àwọn ibi tí wọ́n ti ń tajà.
He said that man is a mighty man in the environment where they sell, where they have the market.
Ó ní ìwọ
He said, you?
Property.
He said, this property.
Ẹ̀yin kẹ̀.
He said, you, how come?
Níbo lẹ gbé gbà?
How did you do it?
Ó ní èkejì alágbára yẹn, ó ní alágbára lọ náà.
He said, second mighty man, he's also a mighty man as well.
Ọmọ bàbá wọn.
He said, you don't know their father.
Ọ̀ wá sádámẹ́sì bàbá wọn wòran.
You don't come to Adamasingba and come and see.
Tí ọkùnrin yẹn bá nà ọwọ́ wá, iná sì tó.
If he stretches his hand like this, and the fire of God will come down.
Ta ni ọba Olórí fẹ́ mi o.
He said, who is your father? He said, Olufemi. He said, look at his face.
Olórí ẹsẹ̀ ẹ̀ bàbá rẹ̀
He said, you don't think we know?
Ọwọ́ ẹ̀ la fi wọ̀ yìí.
He said, we are just giving his honor with
I say that upon.
In the name of Jesus.
Ìjọ ayé bá bẹ̀rù pé ta ló dúró fún ẹ.
The Who is standing for you?
Ó máa rí bàbá fẹ́.
You see the father will rest upon you in Jesus' name.
Bàbá mi. Ẹ fún mi ní ọfà ìjà.
Give me the arrows of battle.
Ó yá
In the name of Jesus. Give me arrows of battle.
Yes.
Give me arrows of warfare.
Aha.
In the name of Jesus.
Riposandabalibosa. Yes. Ẹ yọ̀ǹda ọfà ìjà. Ọfà ìjà. Yes. Olúwa.
In Jesus' name we are praying.
Ohun tó jẹ́ kí ogun Yorùbá kó lé.
What makes the Yoruba battle to be fierce is because of the backing of the arrows.
Àtìlẹ́yìn ọfà. Tí ọba ó lẹ̀ ta sílẹ̀ nígbà tó ń gégùn fún Yorùbá.
That the king of Aole shot when he was cursing Yoruba land.
Ọ̀tá ọfà lé ní ìgbà méje.
He shot that arrow seven times.
Ọ̀rọ̀ méje ló sọ.
He spoke seven strong words.
Ọ̀rọ̀ kọ̀ọ̀kan pẹ̀lú ọfà kan.
The each word with each arrow.
Ọ̀rọ̀ tó burú.
The words that are very difficult.
Nínú àwọn ọ̀rọ̀ náà, méjì ni mẹ́ta mẹ́ta ní ọ̀rọ̀ náà.
One of the words, the two, three of them.
Ọ̀rọ̀ àkọ́kọ́ tó burú ní ọ̀rọ̀ nínú mẹ́ta tó sọ pé pé Yorùbá yóò máa lépa Yorùbá.
The first one that is very hard in the world. Out of the three that he spoke last. He said the Yoruba people will be chasing the Yoruba people.
Ó gbé ọfà lé.
And they shot the arrow against it.
Ọ̀rọ̀ ẹ̀kejì tó lágbára tó bá kó ìṣẹ́jú kan kí Yorùbá dókè.
The second one that is very hard. He said it's remaining 1 minute for the Yoruba people to get to the top.
Yorùbá ẹgbẹ́ ni yóò jábọ̀.
He said it's the Yoruba of his mate will drop him down.
Gbé ọfà lé.
And he shot the arrow against it.
Ọ̀rọ̀ kẹta pé Yorùbá yóò wà lábẹ́ àwọn ẹrú ẹ̀.
The third powerful word. He said Yoruba will be out under slavery.
Àwọn tí ń gbẹ́ kànga fún yín.
The people that are digging wells for you.
Àwọn ní padà gbé ẹsẹ̀ lé lórí
They are the same people that put their legs on your head now.
Orí ọ̀rọ̀ ọ̀rọ̀ tó jáde lẹ́nu alágbára.
Because of the agony of came out in the hand of the mighty.
Tó lè ó lè gbé ọfà lé.
And he shot arrow against it.
Yorùbá ń jà lábẹ́ ọ̀rọ̀.
And then the Yoruba people, they are struggling under those powerful words.
Ọ̀rọ̀ tí Yorùbá
The words did not leave set them free.
Ẹ jẹ́ kí Yorùbá mẹ́ta ṣe ìpàdé.
And let three Yoruba people to do a meeting.
Ìkan nínú wọn ni ọ̀lọ́ tù
One of them will go and reveal the secret outside.
Orí tó bá kú ìṣẹ́jú kan.
Because if it remains 1 minute,
Wọ́n ti ní kí ẹnu Yorùbá mọ̀ kò.
it has been said that their march not to be united.
Ètò jẹ́ kó ṣòro fún Yorùbá.
What is making it difficult for the Yoruba people?
Wọ́n ò tí discover ọ̀fà tó lè pa owó ọ̀fà.
They've not discovered the arrows that can kill the pains and the agony of that arrow.
Ọ̀fà lọ́wọ́ alágbára.
The arrows in the hand of the mighty.
Bí ẹnikẹ́ni yóò bá dúró bí akọni.
If anybody would stand like a mighty one, if anybody would stand like a man of war,
Bí ẹnikẹ́ni yóò bá dúró bí akọni Bí ẹnikẹ́ni yóò bá dúró bí gẹ́gẹ́ bí akọni.
if anybody would stand as a mighty one in the face of battle, you must have arrows.
Wọ́n gbọ́dọ̀ ní ọ̀fà. Mọ́tòkè ọ̀fà kì í ṣiṣẹ́ láìsí àtìlẹ́yìn agbára.
Don't forget, arrow does not work without the backing of power.
Ah, wọ́n ta ọ̀fà sí ó sì mú ẹ.
Shooting arrows to you and it's getting you.
Kí ni okun ẹni tó ta ọfà náà?
What is the strength of the person that shot the arrow?
Má sì máa wò ó.
And I just look at it.
Bá Kìrìsìtẹ́nì máa ń complain.
When a Christian is complaining that they shot an arrow to him at the trunk, I will be wondering.
Ọfà bá ń níbi. Tó o dẹ̀ ní kìnìún ẹ̀yà Júdà.
You have the lions of the tribe of Judah.
Ẹni tó sọ pé kíyèsí, èmi fún yín ní agbára láti tẹ ejò àti àkekèé àti agbára lórí gbogbo ọ̀tá.
Somebody who said that behold, I give you powers for you to step on serpents and scorpions and all forms of enemy.
Níbo ni agbára yẹn wà?
Where's that power we're talking about?
Níbo ni ìjà yẹn wà?
Where's that battle instrument?
Níbo ni ìgbéníjà yẹn wà?
Where is that support of battle that we're talking about?
Méjì ni ìjà.
We have two things that what we use to battle, support somebody in battle, offensive weapon and the defensive weapon.
Èyí tá a fi pè ní níjà. Offensive weapon. Àti ẹlẹ́ta fi gbẹ̀rẹ̀ ẹni níjà. God bless you. I want to release you this morning
And mo fẹ́ tú sílẹ̀ ní àárọ̀ yìí.
to challenge your challengers.
Kẹ́ lè dojúkọ ìdojúkọ yín.
Bí ọwọ́ ẹ sókè.
Lift your hands to the Lord.
Pé ẹ̀yin agbára tẹ́ ń gbé mi níjà.
You are the power that is going to defend me.
Ẹ̀yin agbára tẹ́ ń pè mí níjà.
You are the power that is calling me for battle.
That is challenging me.
That is challenging me.
Mo ta ọwọ́ ọfà sí yẹn.
I shoot the arrow of pain to you.
Ẹ ṣubú tẹ̀jẹ̀tẹ̀.
Fall down with blood.
Ọ̀yà.
In the name of Jesus. You, the powerful one that is challenging me, I shoot the arrow to you. Fall down with blood in the name of Jesus. Arrows of pain.
Ẹ sọ̀rọ̀. Jésù. Olúwa.
In Jesus' name we pray.
Kò gbọ́dọ̀ rí ọ.
You must not get tired.
Ó dá dín pẹ̀lú.
What we are dealing with this morning is something that is powerful.
Ojú wọn agbára. Ha!
Yeah, Lord.
Mo kà á nínú ìwé Proverbs 30:30.
I read it in the Proverbs chapter 30, verse 30.
Kìnìún bó ti jẹ́ ẹranko tó
It's a lion. As an animal as he is, he does not go back for his animal colleagues.
kì í padà sẹ́yìn fún ẹranko ẹgbẹ́.
Kìnìún tí ó lágbára jùlọ
Kìnìún tí ó ní agbára jùlọ nínú gbogbo àwọn ẹranko
nínú ẹranko tí kò sì padà fún ẹnìkan.
kò padà sẹ́yìn pẹ̀lú. Mo rán ọ jáde bí akọni
I sent you forth as a mighty one this morning.
láti òní lọ.
From today onward,
Gbogbo agbára tó ní ọ tẹ́lẹ̀,
all the power that is chasing you before, you should come to destroy them in Jesus' name.
mo máa rún wọn dànù. Pé bàbá mi ẹ yọ̀ǹda ọ̀fà
Release arrow that is enough to face my challenges.
lọ́tọ̀ borí ìdojúkọ. Ọ̀yà àdúrà.
In the name of Jesus.
Yes.
Release arrows that is sufficient to face my challenges.
Because in the name of Jesus. Yes. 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 Ọ̀nà
In Jesus' name we pray.
àwọn ọ̀fà kan wà.
There are some arrows.
Ọ̀fà tí ò lágbára.
There are arrows that are powerless.
Tó ń jáde lọ́wọ́ ọkùnrin lásán.
Because it's coming out from a mere man.
Ọ̀fà tí ò lágbára.
He doesn't have power at all. Powerless arrow.
Àwọn tó bá bà,
Even the people that he met, they can have mild headache here and there.
ó lè máa fọ́ wọn. Àwọn ọ̀fà kan wà.
There are some arrows.
Wọ́n bá ta mọ́ ẹranko, ó lè gbé rìn.
If they should shot it to an animal, it can make him to run.
Àwọn ọ̀fà kan wà.
There are some arrows.
Tó bá ba àwọn tá a ta sí,
If it meets the people that is really targeted, they can shake their body and the arrow will come down.
wọ́n lè mú yan báyìí. Ó gbọ̀n bọ́ lọ. Ṣùgbọ́n ọ̀fà kan wà.
But there are some arrows.
Kì í padà sẹ́yìn.
It doesn't go back.
Tó ti ọwọ́ àwọn alágbára jáde.
Because it's being shot from the hand of the mighty one.
Ó jáde látọwọ́ akọni.
It comes out from the giant's hand.
Àwọn ọ̀fà yẹn máa bá ẹ̀jẹ̀ àti ẹ̀mí ṣiṣẹ́.
These are the arrows that work with blood and life itself.
Torí Bíbélì wí pé mẹ́ta ni ó jẹ́ ìláyé.
Because the Bible says, he said three bears witness in the world.
Omi, ẹ̀jẹ̀
He said water, the blood,
àti ara.
and the spirit.
Mẹ́ta ni ó jẹ́ ìlọ́run.
He said these three bear witness in the heaven, the Father, the Son, and the Holy Spirit.
Bàbá, Ọmọ àti ẹ̀mí mímọ́. Bí ọ̀fà bá fẹ́ jáde,
If arrows The hands of the mighty one.
Kò dá lórí gíga ẹ̀.
It doesn't depend on the height.
Ṣé akọni ní ẹjọ́ bàtẹ́ rẹ̀ lọ́wọ́?
He's the person that is the person, the mighty one who wants to shut the arrow.
Ọmọ kékeré ní Dáfídì.
David was
Olódùmarè.
He's a mighty one of the Lord Most High.
Ọfà jáde lọ́wọ́ ẹ̀.
The arrow came from him and came out to meet the giants.
Ó jáde sí òmìrán. Òmìrán ò la.
And the giants could not survive it.
Ọfà látọwọ́ àwọn alágbára
The arrows in the hand of the mighty.
kì í pàdánù ibi tá a fi sùn.
He doesn't miss the target.
God bless you. Kì í pàdánù ibi tá a fi sùn.
He doesn't miss the target.
Torí ọwọ́ alágbára ó ti yàtọ̀ wá.
Because it's coming out from the hand of the mighty.
Kí ló dé tó tẹríba fún ogun ayé rẹ̀?
Why are you bowing down for the battles of your life?
Níbo ni agbára ẹ wà?
Where is your power?
Níbo ni oyin ìjà ẹ wà?
Where is your instrument of battle?
Níbo ni ọfà ẹ wà?
Where is your arrow?
Èkejì, kí ló dé tí ọfà àwọn alágbára ń ṣiṣẹ́ lára?
The second one. Why is the arrow of the mighty one working in your body?
Múra rẹ̀ pé ọfà jáde lára.
Shake your body. Say, "Arrow, get out of my body."
Rà rà ó jù bẹ́ẹ̀.
No, it's bigger than I have not seen the arrow that you brought in that will not get out of the body before you leave.
Mi ò rí ọfà tó gbé wọlé lónìí. Tí ò ní jáde kó
Shake your body.
Wà á ní ara ẹ̀.
You will shake your body.
Wà á pe orúkọ Jésù.
You call the name of Jesus.
Wà á pe iná nígbà Olú ọfà tí mo gbé
You call fire three times. You say the pain of the arrow of carrying in the body.
Olú ọfà tí mo gbé
The agony of the arrow of carrying in the body. Get out of my body.
Ọ̀yà.
The agony of the arrow of carrying in the body. Get out in the name of Jesus.
Ẹ sọ̀rọ̀. Mi ara. Aha. Yes. Aha. Ẹ̀yin òṣìṣẹ́, please, ẹ ràn wọ́n lọ́wọ́ láàrin wọn. Ẹ ràn wọ́n lọ́wọ́. Wọ́n lọ òṣìṣẹ́, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ ràn wọ́n lọ́wọ́. Aha. Ó jáde lára mi. Ó jáde, ó jáde. Ẹ̀yin òṣìṣẹ́, please, ẹ bá ní lọ sẹ́yìn yẹn. Ẹ ràn wọ́n lọ́wọ́. Jáde! Jáde! Gbọ́dọ̀! Gbọ́dọ̀! Olú ọfà sí ikú. Olú ọfà sí àìsàn. Olú ọfà sí ìsọmọlẹ̀. Olú ọfà sí ìsọdá ọwọ́. Jáde! Yes. Olúwa.
In Jesus' name I pray.
Gbé ọwọ́ ẹ̀ sókè.
Lift your hands to the Lord.
Ọfà máa jáde.
Arrows will come out.
Ká kọ́kọ́ ti jáde jáde náà.
Let us send forth that is your body away.
Ká tó rán ọfà sáwọn tó ta ọfà.
Before we send arrows to the one that's shooting arrows.
Máa pé Jésù.
You will call the name of Jesus deeply.
Wà pé iná ní ara.
You will call fire like thunder.
Olú ọfà sí ikú.
The agony of arrow to death that I'm carrying it about.
Tí mo gbé rẹ̀. Mo pa á
I command it in the name of Jesus.
Mo máa gbọ́n rẹ̀.
You will shake your body.
Jáde.
Come out.
Ọ̀yà.
In the name of Jesus. The agony of death, the agony of arrow to death that I'm carrying about. I command you to come out in Jesus' name.
Yes. Jáde. Aha. Aha. Ah. Iná tóbi. Iná tóbi.
The fire of God is here.
Aha.
The fire of God is
God bless you. God bless you. Aha. Mo like arákùnrin yẹn. Oyè. Iná tóbi sá. Iná tóbi. Olú ọfà sí ikú. Jáde. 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 Yes. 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 Olúwa.
In Jesus' name I pray.
Lọ́dọ̀dọ̀.
Stand very well.
Tutuma.
Pray it again.
Olú ọfà sí àgàn.
The agony of arrow to barrenness.
Ọfà kan ló bẹ̀ẹ́ tó fi yàgò.
There's an arrow that has met you that makes you to be barren.
Ó yàgò débi pé ò dìde lẹ̀.
You are barren to the extent that you could not rise from the ground.
Please step down, man. Ẹ̀yin òṣìṣẹ́ múlẹ̀ wá.
Ẹ ràn arábìnrin lọ́wọ́.
Please. Please, ẹ̀yin pásítọ̀ ẹ ràn wá lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin olùṣọ́ àgùntàn, ẹ ràn arábìnrin lọ́wọ́.
Ọfà kan ló bà ẹ́.
There's Barren.
Olúwa fà sí gbèsè.
The agony of arrow to death.
Olúwa fà sí gbèsè.
The agony of arrow to death.
Ọfà kan ló bà ọ́.
An arrow that met you.
Tí gbèsè fi wọlé.
Death came into.
Mo máa jí jáde wáyé.
I'm going to send it out this morning.
Wà á bí orúkọ Jésù.
You call the name of Jesus deeply.
Wà á pè iná tó.
You call fire like thunder.
Ní ìgbà mẹ́ta.
Three times.
Olúwa fà sí àgbà.
Agony of arrow to barrenness.
Olúwa fà sí gbèsè.
Agony of arrow to death. You will shake your body.
Jáde.
Get out.
Ọ̀yà.
In the name of Jesus. The agony of arrow to barrenness. The agony of arrow to death. Come out in Jesus' name.
Ọfà sí àgbà. Olúwa fà sí gbèsè. Yes. Ẹ ti jáde. Ẹ ti jáde. Aha. Yes. Yes. Nínú pọ́sítẹ́ńdà rúbìà. Ẹ ti jáde. Ó jù bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀. Yes. Olúwa.
In Jesus' name I pray.
Ọfà sí àìsàn wa.
The arrows to sickness, they reach.
Wọ́n á ní ẹ ta lọ́fà.
They will say, shut him an arrow.
Wọ́n á ní ọfà wo?
They will say, which kind of arrow?
Wọ́n á ní ọfà àìsàn.
The arrow of sickness.
Ẹ fi sọ́mọ́lẹ̀.
You use it to tie him down.
Ẹ má jẹ́ ó lọ.
Don't let him go.
Gbogbo ìlérí ọ̀run nínú ayé akọni.
All the promises of heaven in the life of the mighty one.
Bí àìsàn bá dé,
If the sickness comes, it becomes vanity.
a sì yí dànù. Ó máa kẹ́.
You will shout this morning.
Kò sí ibikíbi tó rí inú àlágbó fẹ́ dé.
There's no place that you have in vision that you want to get to.
Bí ọfà àìsàn bá bà ọ́, ó lọ ní wùyà.
If the arrow of sickness meets you, you are not going anywhere.
Ọlọ́run máa ń lo abirùn.
The Lord can use a crippled one, a disabled.
Ọlọ́run kì í lo aláìsàn.
The Lord does not use a man that is sick.
Tòrọ mọ̀ pé orí àkẹ́tì àìsàn
Because you know that he's on the bed of sickness.
ní ìṣúra ọ̀run yóò jẹrà sí.
That's when the heaven treasure will get destroyed and unusable.
Oh, thank you, Father.
Thank you, Lord.
Olórí èèyàn méje wà mí.
God said the Lord said there's seven people here.
Ọfà kan ṣiṣẹ́ bí orí ẹ̀mí wọn.
There's an arrow that is walking up to your heartbeat.
Olórí yóò jáde níṣẹ́jú.
The Lord said he's going to come out at this moment.
Ó máa pẹ́ Jésù tó.
You will call the name of Jesus deeply.
Ó máa pẹ́ iná bí àrá.
You will call fire like thunder.
Ní ìgbà mẹ́ta
Times.
sí àìsàn.
The agony of arrow to sickness.
Olú ọ̀fà tó dé pípín ẹ̀mí.
The agony of arrow that gets to the point of death.
Wọ́n máa mi ara ẹ̀.
You will shake your body.
Ó ní pààyàn sá.
I command it in the name of Jesus.
Jáde.
Get out of me.
Wọ́n kọ́ wọ́n yí bọ̀ jáde.
You will turn around.
Jáde. Ó yára.
In the name of Jesus. The agony of arrow to sickness. Get out of my body in Jesus' name.
Olú ọ̀fà sí àìsàn. Mo pààyàn sá. Jáde. Yes. Yes. Ibi ni God. Aha. Yes. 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 Ọ̀rọ̀ fàṣàìsàn. Aha. Riposkadaba. Ledaba rubia daba yebo sọdaba. Aha. Yes. Yes. Aha. Aha. Dada. Thank you, Father.
Say, Baba,
Yes. Olúwa.
in Jesus' name we pray.
Aha, please, ẹ dá wọn, ẹ dá wọn, ẹ dá wọn. Aha. Likabosata Ripopole. Ẹni tó ń rán mi níṣẹ́ ìdá.
The one who has sent me the work, where is he?
Ọ̀rọ̀ fàṣẹ àlákàlà.
Arrow of bad dreams.
Ọ̀rọ̀ fàṣẹ àlá òdì.
Arrow of arrow to negative dreams.
Ó ní mo pa á ní àṣẹ.
You said, command You will turn like this.
Wà á
You will shake your body.
Ó ń jáde o.
It's coming out.
Máa jókòó.
Don't sit down.
Ọ̀yà dùn.
Jesus. The agony of arrow to bad things and negative things.
Ọ̀yà fàlàkàlà.
Get out of my body. In the name of Jesus.
Ọ̀yà fàlàkàlà. Àǹtí mi sọ̀rọ̀. Ọ̀họ́. Ọ̀họ́. Yes. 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 By the power of Most High God.
Pàṣẹ agbára Ọlọ́run.
Jáde! Please, ẹ̀yin òṣìṣẹ́ náà, ẹ ràn wá lọ́wọ́ ìgbà the workers. Ẹ̀yin tẹ́ máa bí ẹ ṣe ràn wá lọ́wọ́. Ẹ bẹ̀ ẹ bẹ̀ sísè. Ẹ bẹ̀ sísè.
Ẹ̀rọ wọn kò
Yes. Yes. Aha. Nǹkan ṣẹlẹ̀. Nǹkan ṣẹlẹ̀. Yes. Aha. Àbí tó o bá sọ̀rọ̀. Sọ̀rọ̀ sọ̀rọ̀. Aha. Yes. Mo láìpẹ́ yín wà ní extension yẹn. Yes, yes. Aha. Yes. Yes. Ẹ̀yin ò sábà ní kọjá lọ extension yẹn. Ọwọ́ agbára rí bẹ́ẹ̀ yẹn.
Please go to the extension. The power of God is moving over there.
Yes. Yes. Ọlọ́wọ́.
In Jesus' name we are praying.
Mi ara
Shake your body.
pariwo fire.
Shout fire!
No. Ó sọ̀rọ̀.
It's more than that.
Mi ara.
Shake your body.
Ọfà kan wà.
There are some arrows.
Ọfà ìbílẹ̀.
It's an arrow of the family.
Ọfà yẹn burú.
That arrow is difficult.
Wọ́n mọ ìpìlẹ̀ tí wọ́n fẹ́ rán sí.
They know the foundation of the person they want to shoot it to.
Wọ́n mọ gíga ẹ̀.
They know the height of their target.
Wọ́n mọ oríkì ẹ̀.
They know the eulogy of their target.
Wọ́n mọ ìpìlẹ̀ ẹ̀.
They know the foundation of their target.
Wọ́n mọ orísun ẹ̀.
They know the origin of their target.
Wọ́n mọ ibi tí wọ́n fẹ́ ṣe lé mú.
They know how they can catch that person.
Yẹn ló burú jù.
That one is very difficult.
Wọ́n gbé ọwọ́ ẹ̀ sókè.
You will lift your hands to the Lord.
Wọ́n gbé Jésù tó.
Call the name of Jesus deeply.
Wọ́n gbé iná ní ìgbà mẹ́ta.
Fire like thunder three times.
Wọ́n yí bá.
You will turn around like this.
Ọ̀rọ̀ ọ̀fà ìdílé.
The agony of family arrows.
Má fi ṣeré o.
Don't joke with it.
Samsoni ò bẹ̀rù Philistine.
Samson is not scared of the Philistines.
Ó bẹ̀rù àwọn aráàlú ẹ̀.
He's scared of his family home.
Tọ́lọ́ mọ̀ bí àwọn ẹni mú un.
Because he knows that they are the ones that can catch him.
Ẹ búra.
He said, swear.
Pèsè ẹ̀ ní pa mí.
He said, you are not going to kill me.
Wọ́n làwọn ní pa ọ́.
He said, we are not going to kill you.
Àwọn fa àwọn ilé ẹjọ́ pa ọ́ lójú.
We are going to hand you over into what we show.
Ó ní tó bá jẹ́ ìyẹn kékeré ni.
He said, if that is the case, he said, that's small.
Ẹ̀yin mẹ́fà yìí ṣé ẹ̀ ní pa mí?
He said, we are three six people here. I hope you're not going to kill me.
Samsoni máa ti dé orú ọ̀fà ìdílé.
Samson knew what is called the agony of family arrow.
Wọ́n gbé Jésù tó.
Call the name of Jesus deeply.
Wọ́n gbé iná ní ìgbà mẹ́ta.
You call fire like thunder three times.
Wọ́n mí ara Wọ́n yíbọ̀ orú ọ̀fà ìdílé jáde lára mi.
You will shake your body. You will turn around. The agony of family arrows. Get out of my body.
Ó yá lọ.
Pray in the name of Jesus.
Ó sọ̀rọ̀.
Agony of family arrows.
Ó sọ̀rọ̀.
Get out of my body in Jesus' name.
Yes, Tó ti sinmi sí yín la.
Arrow that have find its home in your body.
Ọfà tó sinmi sẹ́mi náà la.
Arrow that is rested in my body as well.
Mo pa á ní àṣẹ.
I command it forth in authority.
Àmín méje.
Seven amen.
Iná mẹ́ta.
Still fire.
Jáde.
Come out in Jesus' name.
Ah!
Walking. Walking.
Ah!
Walking.
Please, ẹ dábàá. Rìkàbálẹ̀ bọ̀ sùn. Ẹ jẹ́ ẹ̀rọ ọmọ tó wà lẹ́sẹ̀ ẹsẹ̀ yẹn lọ́wọ́.
Ẹ ràn wọ́n lọ́wọ́, the extension, help her.
Ẹ yóò ṣẹlẹ̀. Ẹ lọ ẹsẹ̀ ẹsẹ̀, ẹ lọ ẹsẹ̀ ẹsẹ̀.
Go to the extension and help that woman.
Aha. Rìkàbálẹ̀ bọ̀ sùn. Rìkàbálẹ̀ bọ̀ sùn. Yes. Yes.
Walking.
This is serious.
Eléyìí lágbára jù.
Bí ọwọ́ ẹ̀ sókè.
Lift your hands to the Lord.
Abẹ́ ìgbà nígbà tó gbẹ̀yìn.
We want to pray it in the last time.
Orú ọ̀fà tẹ́ ní kò fòpin sí mi.
The arrow of arrow that has been shot to put an end to me.
Orú ọ̀fà tẹ́ ní kò fòpin sí mi.
The arrows have been shot to end me.
Wà á pè orúkọ Jésù lẹ́ẹ̀kan náà.
Call the name of Jesus deeply once.
Wà á pè iná nígbà mẹ́ta.
You call fire like thunder three times.
Wọ́n ní jáde.
You say, come out!
Àdúrà.
In the name of Jesus. The arrows have been shot to end me. Come out in Jesus' name.
Yes. Aha. Yes. Aha. Yes. I command you.
Parí àṣẹ ẹ jáde.
Yes. Please, help that one. Help that one. Help that lady. Help that lady.
Lọ́wọ́.
Yes, yes, yes. Out. In Jesus' name. We are praying.
Lórúkọ Jésù Kristi ni a ti gba àdúrà.
Please, help that one.
Ẹ ran arábìnrin yẹn lọ́wọ́.
Help that one. Ẹ má jẹ́ forí kalẹ̀, please. Please, ẹ̀yin ò ṣe kọjá lọ yẹn.
Workers, please go there and help her.
Náà ń jọ mi.
Fire of God is burning here.
Nǹkan ti wọlé sáwọn èèyàn láàkó lockdown.
Something has many things that enter into the body of people during the lockdown period.
Command
Mo pa á láṣẹ.
out in the name of Jesus.
Lórúkọ Jésù Kristi mo rán jáde.
Àtúfẹ́ tó lò.
You want to use it again.
Ọfà lọ́wọ́ alágbára.
The arrow in the hand of the mighty.
Bí ọwọ́ alágbára bá tẹ ọfà,
If the hand of the mighty touches an arrow, there is no battle you cannot face.
kò sí ogun tí ò lè dojú kọ. Òun ni mo fi like Luke chapter 10 verse 19 yẹn.
That's why I like Luke chapter 10 verse 19. He said, behold,
Kíyèsí, èmi fún ní àṣẹ
I give you the authority
láti tẹ ejò àti àkekèé àti lórí gbogbo agbára ọ̀tá.
to step on serpents or scorpions and all sorts of the power of the enemy.
Gbogbo agbára ọ̀tá.
All sorts of the power of the enemy.
Kò sọ pé àwọn agbára kan.
He didn't say that some powers, all powers of the enemy.
Gbogbo agbára ọ̀tá. Bíbélì pé bí àwa tilẹ̀ rìn nípa ti ara, ó ìjà wa kì í ṣe ti ara tí a lè fojú rí.
The Bible says, even if we walk in by flesh, he said our weapons of warfare are not by flesh, they are that we can see.
Ó lágbára nínú Olúwa.
He said he's mighty in the Lord.
Ó lágbára nínú Olúwa.
He's mighty in the Lord.
Ó ní agbára nínú Olúwa.
He's mighty in the Lord.
Mo like it.
I like that place.
Ìrísí Dáfídì
So the physique of David is not the physique of the mighty one.
kò jọ ti alágbádá. Ṣùgbọ́n
But
ẹni agbára mẹ́nu ẹ̀.
something
Kọ́ ló ń ṣílẹ̀kùn.
It's not the giant that opened the door.
Gòláyátì tóbi.
Goliath is huge and big in stature.
Òmìrán ní.
He's a giant indeed.
Ṣùgbọ́n nínú Dáfídì, akọni ń gbénú ẹ̀.
But however, in the life of David, there's a mighty one living in him.
Mo fi òmìrán ayé rẹ.
I curse the mighty one of your life.
Gbogbo òmìrán tó ní kò sọ̀nà.
Every time that he said there's no way, before you leave in this meeting today, you will fall in your front in Jesus' name.
Kó tó jáde lẹ́yìn ìṣẹ̀lẹ̀. Ó máa ṣubú níwájú ẹ̀. Yes.
Yes.
Bíbélì bẹ́ẹ̀, a lè gba ìkógun lọ́wọ́ alágbára tàbí òǹdè lọ́wọ́ àwọn ẹni ẹ̀rù.
The Bible says, he said, how can you take or you take the He said, yes.
Ó ní bẹ́ẹ̀ ni, a ó gba ìkógun lọ́wọ́ alágbára àti òǹdè lọ́wọ́ àwọn ẹni tó tọ́ sí.
He said, we are going to take the spoil from the man of the mighty. And even the chain in the people that deserve them.
Ó ní a ó sì gba àwọn ọmọ mi là.
He said, we are going to retrieve my children.
Oh my God.
Dear Lord.
Wà ní orúkọ Jésù.
You say in the name of Jesus.
Ó ní ọfà ìpèníjà.
He said, the arrows of defense,
Bọ́ sọ́wọ́ mi kò bẹ̀rẹ̀ sẹ́.
get into my hand and start work.
Ọfà ìpèníjà.
The arrows of defense,
Bọ́ sọ́wọ́ mi kò bẹ̀rẹ̀ sẹ́.
come into my hand and start work.
Ọ̀yà àdúrà.
The name of Jesus. The arrow of defense, come into my hand and start work.
Yes. Olúwa.
In Jesus' name we are praying.
Olùfẹ́.
Beloved, we are in the world of power today.
Ayé agbára la wà. Bó o bá ní agbára, ọ̀tá yóò gbẹ́sẹ̀ lé o.
If you don't have power, the enemy will put his leg on your head.
Ayé agbára la wà.
We are in the world of power today.
Bó o bá di alágbára, wọ́n á fi ẹ̀tọ́ rẹ̀ hàn.
If you don't become a powerful one, they are going to show you your rights and privilege, and they are going to deny you of it.
Wọ́n á sì ní fi lé ọ lọ́wọ́. Mo kàn bá àwọn ọmọ yẹn wí nínú ọ́fíìsì.
I just spoke to those people in the office.
Ẹ lọ gbàǹtẹ̀ wá kiri.
I said, go and take what you are looking for.
Ó sì pè mí nínú mọ́tò kí n tó jáde sí.
And he called me in the car before I come out.
Gbogbo àsọtẹ́lẹ̀ mi sáyé wọn.
It's all my prophecy to their life.
Èpè 3 hours.
It's not up to 3 hours.
Àbí nǹkan bíi 5 a.m.
About 5 a.m. this morning,
Mo àgbẹ̀ wọn kúnlẹ̀ àgbàdo àfọ lórí òkè.
they knelt down, we prayed for them at the mountain.
Wọ́n fẹ́ máa lọ.
They wanted to be going.
Ọkọ ní ṣẹ́kẹ́ mi lọ pe ẹni ẹ̀ báyá yóò ràn wá lọ́wọ́.
The husband said, should I go and call the man to help him?
Ìyàwó ní no, onígbẹ́lẹ́ sọ.
The one said, no. I said, shut up.
Mo ti fi ọ̀rọ̀ tẹ̀lé ọ.
I said, I have sent word for you.
Lọ béèrè.
Go and ask.
Wọn ò gbọ́dọ̀ kọ̀ fún ọ.
They cannot shake their voice for you.
Ó dẹ̀ jáde.
And he went.
Wọ́n dẹ̀ délé.
And they got home.
Ó dẹ̀ pè.
And he called.
Iye tó nílò.
The exact amount he needs.
Ó lè fún mi ní account number.
He said, give me account number.
Ó ní bàbá, Ọlọ́run ò ní sọ pé.
He said, Father. He said, the God of Oni said there's no problem.
Ó tún fẹ́ send account number sẹ́ni, èmi ló tún send ẹ̀ sí.
He wants to send the account number. He sent it to me.
Mo ní èmi ló send ẹ̀ sí.
He said, you have sent the account number to me.
Ó ní send ẹ̀ padà lójú ẹsẹ̀.
They send it back to me immediately.
Ó lọ ti wọlé sà.
He said, the money has entered, sir. He said, there is our present help in time of need.
Lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ nígbà ìpọ́njú. Mo pa á láṣẹ nípa ìpè Ọlọ́run ìrànlọ́wọ́ tí ayé nílò
I speak it forward with authority. By the call of heaven upon me, the help that your life needs
ní ìṣẹ́jú yìí kì í ṣe ọ̀la ọ̀yà gbà.
in this minute is not tomorrow. Receive it in Jesus' name.
Thank you, Father.
Ẹ ṣé bàbá.
Ah, Holy Spirit,
Ẹ̀mí ẹ ṣé.
lọ́wọ́ bí àwọn kan wà mí.
The Lord said there are some people here.
Wọ́n máa ṣí ilẹ̀kùn tó ti kàn lọ́jọ́ tó ti pẹ́.
They are going to open the doors you've not helped long.
Ló máa jẹ́ kí n sọ pé kẹ́ bàbá yìí.
That's what made me to say you should pray this prayer.
Ẹ̀yin tí kọ́kọ́rọ́ mi ń bẹ lọ́wọ́ ẹ̀.
You that my keys are in their hands.
Ẹ dùnà.
Drop it.
Mo fẹ́ kó.
I want you to pray.
Hello.
Hello.
Kí ni ẹ ti tẹ́ gbà wọ́n lọ́mọ?
What have they snatched from you?
Reclaim it now.
Ẹ jẹ́ àgbà padà lówùúrọ̀ yìí.
Reclaim it now.
Ẹ jẹ́ àgbà padà lówùúrọ̀ yìí.
Kí ni ẹ ti gbà?
What have they taken from you?
Ẹ̀yin tí kọ́kọ́rọ́ mi wà lọ́wọ́ ẹ̀.
You that the key, my keys are in their hands.
Ẹ dùnà.
Drop it. Jesus.
If anybody will become a mighty one,
O gbọ́dọ̀ yára, o gbọ́dọ̀ sá fún ẹ̀ṣẹ̀.
You must run away from sin.
Yára ẹ sí mímọ́.
Consecrate yourself unto holiness.
Sa ipá ẹ̀.
Make all your efforts.
Ó rọrùn